Ìgboro ti dàrú o, wàhálà gbàs gbòs láàfin o. Olúwo of Iwo land, ó ti fárígá o. Ó ní battle to finish ló wà láàrin òun àti Ọọ̀ni Ifẹ̀ o. Àwọn ni wọ́n jáde tí wọ́n sọ̀rọ̀ sókè o. Wọ́n ní àwọn jọ máa ná tán bí owó ni. Adẹ̀rí àwọn online in-laws tí wọ́n ń serve Táyé Currency ní wòtòwòtò látàrí wípé wèrè la fi ń wo wèrè tó lọ́kọ nílùú Ìbàdàn. Saheed Òṣùpá, ó ti sọ̀rọ̀ sókè o. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń drag wọn wípé kí ló ṣẹlẹ̀ gangan? Gbogbo àwọn icon Fuji wa, Fuji icon, why tẹ́ ẹ̀ ṣe present ní the Olúbàdàn coronation tí wọ́n ṣe? Wọ́n ní kí wọ́n tún ṣe o, kí wọ́n tún ṣe. Kan táwọn online in-laws sọ nìyẹn o, wípé kí wọ́n tún ṣe, kí wọ́n invite àwọn olórin ńláńlá wa. Ah, ilé ìgbẹ̀nután ọmọ Táyé Currency náà ti bọ́ta, òun náà ti sọ̀rọ̀ sókè. Ẹ tún máa bá a subscribe. I appreciate you so much. Ah, wàhálà in Yorùbá land, ọlọ́rọ̀ ọba máa bá wa parí ìjà yìí o. Báwọn ní Fuji bọ́ ṣe ń fúnra wọn ní gbàásgbòó náà la rí ọba wa Olúwo of Ìwó land, àwọn ló fárígá ọwọ́ ní ìjà àwọn àti Ọọ̀ni of Ifẹ̀ kò lè parí o. Ah, eléyìí gbẹnu tán o. Èyí ló mú káwọn online in-laws tó bẹ̀rẹ̀ sí máa react sí wípé kí ni bá mi Wàsíù Àyìndé, kí ni wọ́n sọ lórí Táyé Currency tó lọ kọrin nílùú Ìbàdàn wípé wèrè la fi ń wo wèrè, wèrè la fi ń wo wèrè? Adẹ̀rí Saheed Òṣùpá báwọn náà ṣe sọ̀rọ̀ sókè o látàrí orin tí wọ́n lọ kọ níbi 44th coronation of Olú Ìbàdàn, Ọba Rashidi Ládọjà. Ah, eléyìí gbẹnu sẹ́yìn tèmi. Ẹ tún máa bá wa subscribe. I appreciate you so much. I miss all the wòtòwòtò tó ń lọ nínú Fuji industry. Òun náà la tún rí wàhálà gbàásgbò tó ń lọ ní Yorùbá land láàrin àwọn lọ́balọ́ba wa, níjòyè níjòyè. Ọlọ́rọ̀ ọba ni kó bá wa parí ẹ̀ o, kí àlàáfíà kó jọba nílẹ̀ Yorùbá. Eléyìí gògán. A rí bí ọmọ Táyé Currency bó ṣe bọ́ síta, ó ní kí wọ́n fi bàbá òun lẹ̀, kó stop láti máa drag ẹ̀. Orin tó kọ ó nítumọ̀, kò dẹ̀ fi bú anybody, òun kọ́ ń kọrin títí ẹ̀ ní. Bẹ́ẹ̀ la dẹ̀ rí Olúwo of Ìwó land, wọ́n ní battle tó wà láàrin àwọn àti Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá two, wípé battle to finish ni o. Àwọn ò lè bá wọn parí ìjà látàrí kan tí wọ́n ṣe fáwọn, wípé wọ́n plant ex-wife àwọn sínú life àwọn, sínú family àwọn, sínú ilé àwọn, tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí wá ń dá wàhálà kalẹ̀, tó ń send gbogbo fídíò yẹn, á máa béèrè question, á máa fún wọn ní information. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, Olúwo of Ìwó land, àwọn ni wọ́n ṣe fídíò tí wọ́n post ẹ̀ sí online, òun ló ti lọ viral látàná. Wòtòwòtò yìí pọ̀ online o. Adẹ̀rí tó ń sọ wípé new wife táwọn ẹ̀ṣẹ̀ fẹ́ ìsìn, àwọn jọ understand ara wọn pé torí ẹ̀ làwọn ṣe lé ex-wife yẹn lọ nígbà táwọn mọ̀ wípé àti kàtà títí Ọ̀ọ́ni ló ti wá pé àwọn lọ plant, àwọn lọ set ẹ̀ up sí ọ̀dọ̀ àwọn ó làwọn ṣe lé lọ. Ọmọ tó bí fáwọn gan sef, àwọn máa ní láti lọ ṣe DNA ńsìn káwọn bá lè confirm paternity ọmọ yẹn. Ah, ilé ìgbẹnután o láàrin àwọn lọ́ba wa lọ́ba, níjòyè níjòyè. Ọlọ́rọ̀ bá ní kó bá wa parí ẹ̀ o. Olúwo of Ìwó land ló bọ́ta tó ṣe fídíò wípé ìjà yẹn ó continue láàrin àwọn àti Ọọ̀ni of Ifẹ̀, wípé torí àwọn làwọn ràn wọ́n lọ kí wọ́n fi jọba, pé ṣé torí nísìnyí tí wọ́n ti wá wà in charge of òrìṣà, tí wọ́n ti ń gbọ́ wọn ní Ọọ̀ni òrìṣà, wípé àwọn pé Ọlọ́run gbé àwọn lórí gbogbo ọba tó kù, àwọn ọba lórí gbogbo ọba tó kù. Àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀ o. Ó wà nínú fídíò eléyìí long gan. Ẹ̀yin tèmi, kí ni opinion yín? Ẹ bá wa drop in the comment section. Ọmọ Táyé Currency náà la rí tó náà bọ́ta láti wá gbèjà bàbá rẹ̀ o. Ó ní kí wọ́n stop láti máa fún bàbá wọn ní wòtòwòtò. Ah, wàhálà gbàásgbòs. Adẹ̀rí Saheed Òṣùpá tó náà kọrin wípé téèyàn bá fẹ́ máa kọrin, kéèyàn máa kọrin tó mú ọgbọ́n wá. Èwo ni wèrè la fi ń wo wèrè? Ah, ẹ̀yin tèmi, eléyìí long gan, eléyìí long gan. Wèrè la fi ń wo wèrè, ìyẹn ló ń lọ back to back báyìí. Ọlọ́rọ̀ bá ní kó tún máa ṣàánú o. Ẹ tún máa bá wa subscribe. I appreciate you so much. To my new and my returning subscribers, a kó oṣù tuntun. Wòtòwòtò yìí pọ̀ online o. Bá a ṣe rí wọn tí wọ́n sọ̀rọ̀ sókè ní, Ọlọ́run bá ní kó tún máa ṣàánú. Saheed Òṣùpá náà gbẹnu tí mike, àwọn náà sọ̀rọ̀ o. In fact, àwọn ará Ìbàdàn ti ń bára wọn ní kó tún another coronation ṣe, wípé kí wọ́n invite Wàsíù Àyìndé, kí wọ́n invite Saheed Òṣùpá láti wá kọrin. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká gbẹ̀yìn débẹ̀. Eléyìí long gan. Ẹ tún máa bá wa wo fídíò wa. I appreciate you so much. Ẹ jọ, nítorí Ọlọ́run, èwo ni ogun wèrè la fi ń wo wèrè, wèrè la fi ń wo wèrè, wèrè la fi ń wo wèrè? Àà, níbi ṣe coronation anniversary eléyìí sọ shock wa o. Àwọn online fans la rí tó bẹ̀rẹ̀ sí ń drag ṣe Táyé Currency, tí wọ́n ń fún ní kòbákòbá, tó ń fún ní wòtòwòtò pa á níbi tí wọ́n ti ń ṣe 44th coronation anniversary of the newest Olú Ìbàdàn in town, Ọba Rashidi Ládọjà. Kábíyèsí o, kádé pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o, káṣẹ pẹ́ lẹ́nu kọrin kése. Labárí Táyé Currency ń gbé àwọn ní ẹ wá kọrin lórí stage o. President wa gẹ̀ẹ́sẹ̀, president ìlú wa gẹ̀ẹ́sẹ̀ wà ń bẹ̀ ẹ̀, Bọ́lá Ahmed Tinubu, àwọn lọ́balọ́ba níjòyè níjòyè lọ́jọ́ kò síbẹ̀. Ọwọ́ ń kọ wèrè la fi ń wo wèrè. Èwo ni wèrè la fi ń wo wèrè? Ṣebí tó ti ń kọ anniversary, tó ti ṣe anniversary eléyìí sì ṣe kàwé yọ. You need to see the reaction of àwọn èèyàn ní comment pé jọ nítorí Ọlọ́run, èwo gẹ́gẹ́ ló ṣẹlẹ̀? A ní pé ẹ kọrin ká fi jó ká fi yọ̀ ń pa àṣejọba. Àwọn míì tẹ́ rí àti pé ah, kí ló dé tẹ́ ẹ̀ ṣe wá gbé bàá mi wá báwọn oríkì táwọn máa kì tó máa ṣe everything, kí ó tẹ̀ ṣe invite Wasiu Ayinde? Àwọn míì kí ó tẹ̀ ṣe invite Pasuma? Àwọn míì kí ó tẹ̀ ṣe invite Saheed Òṣùpá? Àwọn yẹn ṣáà ń drop comment because orí yẹn èmi tẹ̀ tún gbọ́, mo tún tún gbọ́, mo tún repeat ẹ̀, wèrè la fi ń wo wèrè là ń gbọ́n bíbẹ̀. Àwọn míì dẹ̀ jọ sí online wọ́n sábà owó tòótọ́ pa á. Èwo lógún wèrè ni wọ́n fi ń wo wèrè níbi ṣé àwọn èèyàn ṣé àwọn táwọn èèyàn tó gbádùn? Ẹ wo mi ìfẹ́ la ọgbẹ́nu sọ̀rọ̀ jàre, kọ́lọ̀ bá ṣàánú fún yẹn, because to me I was like, níbi tó ti ń ṣe anniversary ìwúyè àwọn ọlọ́ba, ìjòyè, kábíyèsí, gbogbo wọn wà ń bẹ̀, Aláàfin of Ọ̀yọ́ gẹ̀ẹ́sẹ̀ wà ń bẹ̀, ẹ wá ń kọ wèrè la fi ń wo wèrè, wèrè la fi ń wo wèrè. Eléyìí ló fà ọ́. Ẹ jọ, kí ni opinion yín, my lovely fans? Ẹ bá mi drop ẹ sínú comment section. Ẹ ṣe mọ̀ pé àìgbà míì ohun tó kọ wájú sí yàn ó lè kẹ̀yìn sẹ́lòmíì. Ẹ bá mi drop opinion yín sáà kí n rí èyí comment, kí n bá lè mọ bóyá ó nítumọ̀, nítorí mi ti understand ẹ̀. Wèrè lọ́ fi ń wèrè. Ah, ẹ wò gbàásgbòsì pọ̀ fún Táyé Currency. Wọ́n bẹ̀rẹ̀ sí ń drag ẹ̀, lọ́ ń drag yìí, ṣe blọkọ́ọ̀sì ẹ̀ mọ́, everything ló ń drag mọ́. Ààrẹ Hamzat Oríyọmí, àwọn náà lọ síbi ìwúyè tí wọ́n ṣe lánàá, wọ́n tún ṣe náà lónìí. Ààrẹ Aláàfin of Ọ̀yọ́, àrí Saheed Òṣùpá bó ṣe kí wọn, òun náà kọ congratulation message. A lot of people, olórí Ashley, àwọn náà lọ, Afọláṣadé, àwọn náà lọ. Ọọ̀ni of Ifẹ̀ náà fẹ́ wà bọ̀ ọdún ọlọ́jọ́ tí wọ́n ń ṣe, ọlọ́jọ́ festival, òní wọn ò ṣe ráyè wá. So a lot of people ni wọ́n lọ síbi event yẹn. Congratulations to our newest ọba of Olú Ìbàdàn. Wọ́n tún wá ń ṣe papọ̀ mọ́ 81st birthday wọn. Is a businessman, is a senator and also a former governor. He has done so well. Ìgbà àtúrà lágbára Ọlọ́run. Àrí Governor Adémọ́lá Adélékè, àwọn náà wá. Ẹ wò ó, event yẹn dùn o. A President Tinubu náà wá o. Tẹ bá rí mọ́tò bó ṣe lọ, ah, convoy tó tẹ̀lé wọn fẹ́ẹ́ lé ní 100. Ilé gùn gan, ilé ilẹ̀ ti kẹ́ gan o.
This message is for Nigerians, most especially the Yorubas. I'm saying this because I want other Nigerians to know. When I get on the throne, we see me talking about this Oni Adeyeye. You can see me talking about what you don't know. I will tell you today. The governor of Osun State, commissioners, and all. This I helped Oni Adeyeye, but because òun gbé òrìṣà lọ́wọ́, he was holding òrìṣà as and me, God has put me as above òrìṣàs, as a king. Well, let's look at it. And because of that, as a kingmaker or somebody that helped a king to become the king that I was, he doesn't want me to say the story in the future. He was looking for my downfall. Then the next thing, they package a woman. I was a woman that was packaged for me, but I don't know her, from Canada. But it was packaged for me. It was a setup. After they set me up, they were talking to her in our own. She was in my house and they were talking to her and setting me up. Setting up with videos, setting up with many things. Tí wọ́n ya fídíò, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ nínú yàrá, yóò mọ̀ bí mi léèrè ọ. This wife will be this supposedly wife, an ex-wife, but it was death they sent into my house and they were communicating with her. She was there for over 3 years. She had a child, which I don't even know if it's my child now. I have to confirm that through DNA because They want her to kill me. She poisoned me many two times. They set up assassination attempt. They did everything so that maybe their Orisha or the gods will kill me. But they failed. After I kicked this woman, when I found out the secret and I kicked this woman out, it was this Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì that asked him, what was the lady doing with him in the hotel? I won't mention the hotel, but when there is clarification, I will be mentioning. Àmọ́ sọ kí ni ẹ ń ṣe ní hòtẹ́ẹ̀lì papọ̀ lẹ́yìn ìgbà tó òun náà ló gbà á lé, òun náà ló gbalé fún, òun náà ló gbalé fún àtọmọ àtìyàwó ní Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì. Ẹ wá ní mò ń sọ̀rọ̀, tó bá jẹ́wọ́ ni ìyàwó tó fẹ́ pàwọ́, ẹ̀yin ọmọ Yorùbá o, tó bá jẹ́wọ́ ni, tó bá jẹ́yìn ni ìyàwó tí wọ́n set sínú ilé ẹ̀ tó wá pa ọ́, pa ọ́, pa ọ́, pa ọ́ tí ò rí ọ pa, ìjà yóò lè tán láti máa bá lọ ní. Èmi ò sì ṣe é pa ọba àwọn ọba aṣọ oògùn títí tí òrìṣà kan. Ṣàngó ò lè pè mí, bàbá mi ní òrìṣà, bàbá mi ní Ṣàngó, bàbá bàbá ńlá mi. Ṣùgbọ́n ọmọ gbọ́dọ̀ ju bàbá náà lọ. Mo ti dọ́ba lénìí, Ṣàngó ò lè pa mí. Ṣàngó is a criminal. Ògún ò lè pa mí. Ògún is a criminal. Àwọn baba ńlá wa ni, they are not criminals, so they won't be killing their children. Ògún àti Ṣàngó ìpa yìí, Ọlọ́run Ọba Olódùmarè nìkan lọ́mọ gbàtẹ́yìn kọ́ máa gbógun tò, kọ́ máa ṣe gbogbo ẹ̀. Wọ́n ní Ọọ̀ni ó suspend mi. Ọọ̀ni lè suspend èmi lọ́ba paramount ruler ó suspend another paramount ruler. So ojú ẹ̀yin mi ojú mi lọ ní àgbáwò àbó fipò ojú mi lọ. Bí wọ́n bá set one, two, three ní Ọ̀ṣun, kì í ṣe pé àwọn paramount rulers wọn ò kàn lè kó gbogbo wa sí number one ní àwọn tá a jẹ́ náà paramount rulers. So kó ń kálukú lọ mọ pé n tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjì lọ. Bẹ́ẹ̀ bá ti ṣebi sí mi níjọ́ lẹ́yìn nígbà òun ṣéun